Sẹ́ríkì Gàngàn tí olóyè Sunday Igboho lọ halẹ̀ mọ́ nígbà yẹn pé kí ló fi ṣe Sunday, kí ló fi ṣe olóyè Sunday Igboho, ẹ kàn fi ìyà jẹ lásán ni, ẹ kàn fi kíní kan ṣe. Ẹni bá mọ ọmọkùnrin yìí rí dáadáa, ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ rẹ̀. Ẹ wá sọ fún ẹni mo ní pé kó lọ Gàngàn, kó lọ wo condition àwọn ará Gàngàn lónìí.
Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ ọ̀rọ̀ kátikàti, ọ̀rọ̀ rírùn tí ọmọ Fúlàní yìí ń sọ. Ẹ bá rọ ọmọ Fúlàní yìí, fọ́tò ẹ̀ lẹ́ ń wò yẹn. Ẹ bá rọ ọmọ Fúlàní bó ṣe ń sọ ọ̀rọ̀ sí bàbá wa Chief Olóyè Sunday Igboho, ẹ máa rí i pé ọmọ yìí ó ti pé nílẹ̀ Yorùbá, ó ti gbọ́ Yorùbá dáadáa. Ara àwọn Fúlàní tán jọ ń ṣiṣẹ́ láabi wọn náà ní tí wọn ò like Olóyè Sunday Igboho. Ẹ máa gbọ́ tí bọ̀bọ̀ kátikàti yìí sọ lẹ́nu. Ó nígbà tí olóyè Chief Olóyè Sunday Igboho gbà tí wọ́n ti dé, ẹ mọ̀ pé jìnnìjìnnì ti bá àwọn Fúlàní number one. Àkọ́kọ́, wàhálà ìdààmú ti bá àwọn Fúlàní nígbà tí Chief Olóyè Sunday Igboho ti dé. Ẹ wá gbọ́ nǹkan tí ọmọ Fúlàní yìí, ẹ wá gbọ́ nǹkan tí ó sọ nínú fídíò yìí.
Bólẹ́ tó ti rí Yorùbá àrẹ̀mọ Èkó, àwa ò gbọ́ rí. Ẹ wá ṣàfihàn àrẹ̀mọ Èkó, bàtà ara àrẹ̀mọ Èkó náà, èyí náà fojú ara yín rí. Bóyá wà láwa mọ ọ̀rọ̀ yẹn tú, bóyá bí tá a tú sí, bóyá ó normal àbí ò normal. Allegedly asáré nìkan bí AI náà fi sáré yẹn ni o, bí AI kọ́ ó náà tó bójú jẹ́. Ẹ wo bọ́rọ̀ náà ṣe lọ.
Ẹ̀yin tẹ́ ẹ wà láyé, ọwọ́ yín ọmọ ròkè o. Ìkẹta ni súnsúnmọ́ Èkó tí a súnmọ́ Èkó. Ìyẹn dẹ̀ jẹ́ nǹkan tó dáa àti nǹkan tí ó kù díẹ̀ kí a tó nígbà míì, nítorí àǹfààní wà fún pé a súnmọ́ Èkó. Nǹkan tó kù díẹ̀ kí a tó ó tún wà o, torí tí wọ́n bá jalè lẹ́kọ̀ọ́, wọ́n bá máa sá, wọ́n bá kú lẹ́kọ̀ọ́, Ògùn State wọ́n ń bọ̀. Àwa tá a gba ntó dáa, a gbà tó kù díẹ̀ kí a tó, ṣùgbọ́n ó wá kù sí wa lọ́wọ́ bá a ṣe mánéèjì ntó kù díẹ̀ kí a tó, torí irú àwọn àrẹ̀mọ tí wọ́n ń gbé kó tí wọ́n jẹ́ pé torí irú àwọn àrẹ̀mọ tí wọ́n ń gbé kó tí wọ́n jẹ́ pé ẹ̀kọ́ kan wọ́n ń wálé. Kí ni ẹ ṣé àjọ ń gbábẹ́kúta ẹ.
Ṣùgbọ́n ó dùn mí pé bàbá Ọbásanjọ́ ti lọ. Ó ní mò ń gbé Èkó. Báwo ni wọ́n ṣe ní mò ń gbé Èkó? Ìjárò ìjẹta àbí ìjẹrin mo wà lábẹ́òkúta. Èní mo wà lábẹ́òkúta. Mo ń lọ Èkó lálẹ́ yìí. Mo máa mú ìyàwó mi láti Èkó wá sí Abẹ́òkúta lọ́la. Kò sí ní mo bá fún lẹ́sìn, wọ́n ti lọ.
Tó fídíò ọ̀hún lẹ wò lọ yẹn tí bàbá Ọbásanjọ́ ṣàtẹnumọ́ Àrẹ̀mọ Èkó, Àrẹ̀mọ Èkó. Wọ́n pàṣẹ àmọ̀ pé tí àwọn èèyàn bá jalè lẹ́kọ̀ọ́, tọwọ́ bá tábà sá sísá tí wọ́n bá sá báyìí, Ògùn State náà sábọ̀. Ọ̀rọ̀ yẹn wúwo láàrin èmi àti yín tàjọjọ́ ń wo fídíò yìí. Tá lára mi Èkó? Mo fẹ́ kí lèyí kó jẹ́ iṣẹ́ àmúrelé wa lónìí. Ẹ bá kọ sábẹ́ comment, ta lára mi Èkó. Ṣùgbọ́n ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú lórí ẹnikẹ́ni tẹ́ ẹ bá wù kẹrù sí bóun lára mi Èkó. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ ọ̀la. Ọ̀rọ̀ tí sì ń bọ̀ ń bẹ̀, ọ̀rọ̀ tó nípa ni, tó wúlò, tó wúyè dáadáa, torí níbi tọ́rọ̀ dédò yìí, a ní láti lára wa lọ́yẹ̀ àwọn nǹkan kan tó sápamọ́, tó ṣókùnkùn sórí kálukú wa tá a mọ̀. Ìgbà mímọ́ ń wà, wọ́n ní ẹni bá yára lògùn gbè.
Lẹ́kọ̀ọ́ àti rí ìrírí tẹ́ ẹ̀ bá ń lé olè lọ, tó lè bá rí wípé ibi tẹ́ ẹ̀ lé òun wọ̀ lọ, àwọn ará abẹ ò tí ì gbọ́ pé olè ní sábọ̀, òun náà wàá máa kígbe olè, olè, olè. So táwọn èèyàn bá takìjí, àwọn náà mèrè ni wọ́n máa jọ lé olè lọ́wọ́, ò ní mọ̀ pé olè gangan ní ń pariwo olè títí tó lè yóò fi escape. Yorùbá tèmi náà sọ ń bẹ̀ yẹn, Yorùbá yẹn náà dàbí Yorùbá tí bàbá Ọbásanjọ́ sọ ni, tí wọ́n ní Àrẹ̀mọ Èkó. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú, ọ̀rọ̀ pàtàkì táyọ̀jọ jókòó, tájọ nà ń bẹ̀ fúnra wa, táwa digest ẹ̀, àwa wò ó, ta ni ọ̀rọ̀ náà bá wí, ta l'Àrẹ̀mọ Èkó. Ẹ ṣé, mo dúpẹ́. Ah, so ẹ̀yin èèyàn mi, ẹ má bínú jáde, mo sáré kọ́ ti kíní yẹn lẹ́ẹ̀kan ni fídíò yẹn tí mo à ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ọmọ Fúlàní kan wà tí mo fẹ́ gbé kọjá sìn ẹ̀ rí, ó sọ̀rọ̀ ọdún ẹni àná lára ń ta, ẹni àná lára ń ta. Àwọn dídé tí olóyè Sunday Igboho wọ̀lú, mo sọ́njò nínú fídíò mi kan, mo ní jìnnìjìnnì ti bá Fúlàní o. Ọ̀pọ̀lọpọ̀ owó mọ́tò tá à ń dọ̀ ńlá sí bó ṣe wà yẹn, jìnnìjìnnì ti bá wọn, wọ́n ti ń lùzì kíní wọn, wéètì wọn. Kí ni mo rí bẹ́ẹ̀ ni pé ọmọkùnrin kan wà tí mo sọ̀rọ̀ ńgbà kan tí mo lé bẹ́ẹ̀ báyìí, ẹ rí bí ìsọ̀rọ̀ rẹ̀ gan, ẹ rí pé ẹ̀rù ní fi ń sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ kan tó wá sọ tí ń jọ mí lójú ni pé Sẹ́ríkì Gàngàn tí olóyè Sunday Igboho lọ halẹ̀ mọ́ nígbà yẹn pé kí ló fi ṣe Sunday, kí ló fi ṣe olóyè Sunday Igboho, ẹ kàn fi ìyà jẹ lásán ni, ẹ kàn fi kíní kan ṣe. Ẹni bá mọ ọmọkùnrin rí dáadáa, ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ rẹ̀. Ẹ wá sọ fún ẹni mo ní pé kó lọ Gàngàn, kó lọ wo condition àwọn ará Gàngàn lónìí sí condition tí wọ́n ń lò ńgbà tí Sẹ́ríkì wà lọ́dọ̀ wọn. Àwọn kíní yìí ò mọ kíní yìí lọ́rùn wọn, àmọ́ lọ́rùn. Ẹ tiẹ̀ kọ́kọ́ wo fídíò yẹn náà, ẹ má jẹ́ tí ìdájọ́.
Náà gbogbo wa náà ni à ń gbọ́ awuyewuye tó ń lọ pé olóyè Ìgbòho wọ́n ti dé padà, Sunday Ìgbòho, pé wọ́n ti release wọn, wọ́n ti yọ wanted kúrò lórí wọn. Ṣùgbọ́n ìkìlọ̀ tèmi wá fẹ́ kí wọ́n lọ àti béèrè tí mo fẹ́ béèrè òun náà ni pé téèyàn bá fẹ́ jàjà ìlú, téèyàn dẹ̀ fẹ́ jà àjàyè, pé èèyàn fight fún right, èèyàn máa ń jà at right way ni, èèyàn ò kí ń jà at wrong side. Gbogbo àwọn tẹ́ ti pa, gbogbo àwọn tẹ́ pa, èwo nù wọn lè sọ pé gbogbo àwọn tẹ́ kó bá, àwọn tẹ́ bà dúkìá wọn jẹ́, tẹ́ pa, tẹ́ ṣe tẹ́ fi wàhálà bá wọn, mélòó nù wọn lẹ bá ọwọ́ rẹ̀ nù iṣẹ́ láabi ẹ Ṣẹ́ríkì Gàngàn tẹ́ lé, tẹ́ bà gbogbo dúkìá rẹ̀ jẹ́, tẹ́ bà gbogbo nǹkan ní rẹ̀ jẹ́? Ó di èèyàn mélòó tí ẹ ti gbọ́ pé tọ̀ lágbájá àti lágbájá o, tú lágbájá náà fi mú àbí tú lágbájá náà fi jí pé ọwọ́ Ṣẹ́ríkì la bá ń bẹ̀ nígbà tán jí gbé? Àbí ó dèèyàn mélòó tán ti mú tẹ́ bá ọwọ́ ọmọ Ṣẹ́ríkì lára rẹ̀ pé tọ̀ ọmọ Ṣẹ́ríkì la bá tó jí lágbájá gbé o? So dídé lédè yẹn mọ̀ pé àdéhùn yín gbà tẹ ní bóyá bíi láṣẹ náà ni ẹni tí wọ́n bá tún yín lè lénìí lórí ètò Kọ́lá Olóòtú pé tán bá tún yín lè lénìí, ọ̀la ẹ̀ ń lọ sí Kwara ni. Kwara tẹ wá lẹ́ẹ̀fẹ́ lọ náà, àwọn ò lè sọ pé ẹ̀ ní lọ, a sì lè sọ pé lọ, ṣùgbọ́n nǹkan táwa mọ̀ náà ni pé tẹ bá tún lọ ọbẹ̀ náà, àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ náà lẹ́tún fẹ́ lọ fìyà jẹ. Ṣé wọ́n ti máa ń jàjànú? Ẹ̀yìn kọ́ ọmọ tí yín, ẹ kó wọn sábẹ́ bòógì, ẹ wá ń fìyà jẹ ọmọ ọlọ́mọ nú òrùn. Ṣé bẹ́ẹ̀yàn sì ń jàjànú? Ṣé bẹ́ẹ̀yàn ṣe ń tò ìlú nù? Ẹ pa tẹ́lẹ̀, ẹ pa tẹ́lẹ̀, ẹ wá ní kìlú tò. Ṣé tẹ bá pọmọ Fúlàní lẹ́ni, Fúlàní kan máa rí yín lọ́nà, inú àádùn? Àbí ẹ rò bóyá tẹ̀yìn bá ṣe lẹ́ni, tẹ bá kú òun bẹ àwọn ọmọ tí yín ó báwo lè ṣe fíìpé àwọn tí yín mọ, báwo lè ṣe fíìpé ojú wo lè rò bóyá wọn máa fi wọ ọmọ tí yín? Ẹ sì wò ó pé wọ́n sì wá Germany, wọ́n sì wá bì kan. Iṣẹ́ Ọlọ́run ni, ètò Ọlọ́run ni. Ẹ rántí pé kò síbi tán wà tójú Ọlọ́run ò tó wọn. Ìtẹ́ bá ṣe lẹ́ni yóò hù fáwọn ọmọ yín lọ́la. Ẹ mọye ẹ̀mí tó ti jẹ̀yà látara tiyín, ẹ mọye ẹ̀mí tó ti ṣòfò látara tiyín, ẹ mọye dúkìá tó ti ṣòfò látara tiyín. Ẹ sì tún continue láti tún mọ proud lórí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tí ò dáa pé àfúlàní ní àwọn náà pa àwọn bàbá wa, àwọn náà. Ó di Fúlàní mélòó tẹ̀yìn mọ̀ pé ọmọ bàbá lágbára ti ń gbé ládùúgbò àdúgbò báyìí pé wọ́n ti bá níbi tó ti pààyàn rí, àbí ibi tó ti jíyàn rí, àbí ibi tó ti rape èèyàn rí? Ẹ́ ẹ̀yin dìdìrín aláìlọ́pọlọ, ẹ̀yin náà sátẹ̀lé káàkiri, wọ́n fi yín ṣẹrú, ẹ̀yin náà kó lọ ọjà.
Ìgbà tó ní plan fáyé tiẹ̀, wọ́n ṣe ní mọ́ kó ẹ lọ jàjà. Ìjà tẹ́ ń jà, kí ló fi over Nàìjíríà, àbí kí ló fi over ilẹ̀ Yorùbá, àbí kí ló fi over Fúlàní, kí ló fi over ẹ̀yin gangan fúnra yín? Kí ni result wàhálà gbogbo ìjà tẹ́ ìjà, gbogbo àgbákò tẹ́ fi bá àwọn èèyàn? Kí ni result yín lórí ẹ̀? Sẹ́rí ìkìlọ̀ mi lélẹ́yìí, dídé tèdè yìí abẹ́tà kẹ́ jókòó ara yín jẹ́, kẹ́ máa wá táwọn ọmọ yín ó jẹ àtàwọn ẹbí yín. Gbogbo wàhálà tẹ́ kóra yín sí, oríyìn tẹ́ rí ń bẹ̀dà, ẹ lè rí oríyìn bẹ́ẹ̀ tó ráwọn tí ò mú wọn tí ò mẹsẹ̀ lẹ́ fìyà jẹ, orí wọn máa bí yín, orí wọn máa bí yín. Ẹ sì kọ́ sọ́wọ́ òsì kó mọ̀ bá a sọnù. Ìtẹ́ fi bá wọn Fúlàní táwọn ọmọwọ́ tí wọ́n mẹsẹ̀ tẹ́ fìyà jẹ wọ́n, tẹ́ bà nǹkan ní wọ́n jẹ́, tẹ́ da dúkìá wọn rú, ẹ lọ kọ́ síbì kan kalẹ̀. Mo fi Ọlọ́run ọba búra, kẹ́ ló 1 million years, àwọn ọmọ yín ó jẹ̀yà rẹ̀. Ìyìn sépè fún yín o, ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ pẹ́ tó, àwọn ọmọ yín ó jẹ̀yà rẹ̀. Ẹ mọ wọn òbí tó pé wọ́n lọ́mọ kéékèèké, wọ́n sì pa wọ́n tó wọ́n pa wọ́n, wọ́n fọmọ wọn lẹ̀, wọ́n pọ̀ wọn, wọ́n fìyà lẹ̀ nítorí tiyín. Àwọn ọmọ tí yín ó jìyà rẹ̀, mo promise yín. Wọ́n jẹ, wọ́n jẹ, wọ́n jẹ wábìláì tàòfíkìyà, torí àmọ́wọ́ àmẹsẹ̀ gbogbo wàhálà tẹ kó bá wa, àmọ́ kankan pa ẹ̀. Ó dé èèyàn mélòó tẹ́ ti bá lọ́wọ́ wa àtijọ́ tán sì sọ pé Fúlàní ń ṣe, Fúlàní ń ṣe, Fúlàní ń ṣe. Àní ẹ mú Fúlàní agboolé ibì kan tẹ̀yìn mà ládùúgbò ibì kan pé òun lẹ báńbi tó ti ń jìyàn gbé, àbíbi ló ti ń ṣe bandit, àbíbi tó ti ń ṣiṣẹ́ terrorist, àbíbi tó ti ń ṣiṣẹ́ ọ̀daràn kan, ẹ mú jáde kí gbogbo ayé bá yín rí. Ẹ kàn ń fi tá àmọ́wọ́ tá àmẹsẹ̀, ẹ fi ń rope wa, ẹ fi ń attack wa, torí pé ẹ̀yin lẹ ní agbára, ẹ̀yin lẹ lè sọ̀rọ̀, ẹ̀yin lẹ lè wí, ẹ̀yin lẹ lè ṣe. Ẹ rántí pé ẹ lọ, àwọn kan ní ó débẹ̀, kò sì ní mọ lọ bó ti ń lọ yìí. Ó súnmọ́ kó di ọ̀la kó pa alátùmọ̀ role yín. Wá ronú pé ta bá ń role yín, kí ló fẹ́ bí fún wọn lọ́la? Àwọn ọmọ tí wọ́n bí kalẹ̀ lẹ́ni, kí ló rò bóyá lè ṣe fún wọn lọ́la? Ẹ ń sọ pé education, education, báwa náà ti ń lọ díẹ̀díẹ̀, yóò lè di ọ̀la kó yí padà, kó jẹ́ pé àlá máa control Nàìjíríà. Àfi tá a bá jọ sí lórí Nàìjíríà, tá a bá wá control Nàìjíríà, kí lè rò bóyá àwọn ọmọ tí yín máa fi kẹsàn-án? Ṣé èmi tọ́ sí pé ọmọ ìyá mi, ọmọ rẹ̀ wàá bá mi pé òun wá ṣe kéǹgbéṣẹ́ fún àbí? Ẹ mọ ronú lẹ́ẹ̀mejì ké tó ṣe nǹkan. Àwo ètì Yorùbá àdẹ̀ lọ́tẹ̀ pẹ̀lú Yorùbá, ṣùgbọ́n ẹ má já mọ fi ọ̀tẹ̀ sí nǹkan tá a bá fẹ́ ṣe. Ẹ já mọ fi bẹ̀rù Ọlọ́run sí. Ìgbòho sà, Ìgbòho sà, Ìgbòho sà, ìkìlọ̀ lélẹ́yìí, dídé tẹ́dẹ́ yìí, ẹ lọ sẹ́ńpẹ́, ẹ lọ jókòó ara yín jẹ́. Látijọ́ tẹ́ ti ń ṣe, kí nìkan tó ọmọ Fúlàní ti ṣe fún yín rí? Sábà yín lórúkọ jẹ́ ni bẹ́sẹ̀ ń ṣe sẹ́rí fídíò wa lókè. Àbá yín lórúkọ jẹ́, àṣẹ anything fún yín. Ẹ kàn mọ̀ọ́mọ̀ máa ṣe tí ò dáa fún wa. Àyàfi rẹ̀ o. Kódà kẹ́ fi gbogbo ń tẹ́ní láyé, kẹ́ fi ṣe wàhálà lórí kinní yìí, àwa fi yín síwájú Ọlọ́run. A sì mọ̀ pé Ọlọ́run, àfi tó bá jẹ́ pé àṣẹ̀yìn, ṣùgbọ́n tá a bá ti lè sẹ̀yìn o, Ọlọ́run ó yọ lára yín o. Tí ò bá yọ lára yín, yóò yọ lára ọmọ yín. Kódà tí ò bá yọ lára ọmọ, yóò yọ lára ọmọ ọmọ yín, torí àyàfi rẹ̀ fún yín. Òjò kí ló tèmi ni ẹ máa wá ara yín, ẹ sọ́ra yín. Ẹ̀yin dìdìrín tẹ́ ẹ̀ ń kó ìbọn tẹ̀lé wọn káàkiri, tẹ́ mọ̀ gọ̀, ẹ̀yin náà lọ ronú, ẹ lọ ronú. 2026 la tún bọ́ sí yìí. Wèrè ara rẹ̀, ọ̀ ní block, ọ̀ nílé, ọ̀ nílẹ̀, ọ̀ ní future. Ọmọ lọ bí kalẹ̀ bí ẹ mọ́. Ìgbòho lọ ń tẹ̀lé kiri ọ̀wá bọ́rọ̀ ètò ìdá.
Ṣé rí ìgbésẹ̀ tẹ wò tán yẹn? Ẹ rí i pé ọmọ yẹn ṣà mẹ́ńṣà pé olóyè Sunday Igboho, àwọn èèyàn tí ó ṣekú pa, àwọn èèyàn tó fìyà jẹ lọ́nà àìtọ́. Wọn ò rí Fúlàní, gbogbo wà tí Fúlàní ń wù, gbogbo àwọn ìran Fúlàní ò rí bí àìdá. Gbogbo àwọn ọba Ìlọrin tẹ̀ ń wò, bọ́mọdé ṣe ń ronú ní gbogbo wọn náà ṣe ń ronú. Gbogbo àwọn sọ̀tà Sókótó, ìròrí kan náà tí ń bẹ lórí wọn ní ń bẹ lórí ọmọ tí ń sọ̀rọ̀ yìí. Wọn ò yàtọ̀ síra wọn, kò sí yàtọ̀. Ẹ wá rí i pé tí Fúlàní ń ṣe ò dáa. A ṣe fídíò kan jò ní tí Fúlàní ń sọ fún ìyá ọmọ kan pé tí ò bá rí 4 million kó kalẹ̀, òun ó na ìyá rẹ̀, èmi yóò na ìyá rẹ̀ tí wọ́n kò bá rí 4 million kílẹ̀ tó sùn. Wọ́n dẹ̀ na ọmọ, wọ́n dẹ̀ na ìyá yẹn, tọmọ yẹn fi ti ara ẹ̀ gbọ́ báyìí. Kí ni tọmọ yẹn ó ṣe ń tiẹ̀ nígbà tí wọ́n bá olóyè Sunday Igboho wí wípé àwọn tó fìyà jẹ orí wọn bí sáwọn táwọn èèyàn fìyà jẹ orí wọn ò níbí? Ẹ̀yin rò pé ẹ̀yin lẹ́yìn ní right àti pààyàn. Fúlàní ẹ̀gọ́, ẹ ti gọ̀ jù. Ẹ believe pé ẹ̀yin ní right láti pààyàn, láti dalẹ̀ onílẹ̀ rú, láti já nǹkan oníkan gbà. Ṣùgbọ́n tẹ́ bá wá dẹ́ni tó bá ní tí ó gọ̀, táṣọ rẹ̀ kọ́ gí, Tó fà ya, tó fà padà, ẹ wàá sọ ẹni náà di dìndìnrìn, ẹ sọ̀rọ̀ aláìda, ẹ gọ̀ gan. Mi ìmọ̀ pé ròràn báyìí nìran yìí, mo rò pé ìran tó lọ́pọlọ rẹ pé ni abájọ tẹ́ ẹ fi ń dà lúrú. Tẹ́yìn bá bá yín lálejò, ẹ máa wọ́n náà bẹ́ẹ̀ ṣe dojú àlejò, ẹ tó bá yín lálejò bẹ́ẹ̀ ṣe dojú rẹ bolẹ̀. Àṣẹ àṣọmùgọ̀ ní sá, àṣẹ kì í ṣe pé bóyá ẹgbọ́n débẹ̀. Torí ẹ̀ làṣẹ sọ fún gbogbo àwọn ọmọ wa tí ń lọ fẹ́ Fúlàní, tí wọ́n fi Fúlàní sọ̀rẹ́, pé gbogbo yín lẹ gbẹjọ, ẹ gbẹjọ òru sára yín ni. Kò nídìí kéèyàn ọba yín. Ṣé gbọ́n tọmọ, ṣé ẹni tọmọkùnrin yẹn sọ? Ṣé gbogbo yín fetí ara yín gbọ́ gbogbo nǹkan tí Fúlàní perpetrate ní gbogbo orí wàhálà orílẹ̀-èdè yìí? Wọn ò rí bí nǹkan tí ò dáa, bí ìgbà tí pé nǹkan tó lọ́rùn rán àwọn wá ṣe tiwọn làwọn ṣe yẹ. Ẹni tó bá wá ní káì mọ́nà mímọ́, ẹni yẹn ó dáràn. Ṣé ìyẹn ti rí báyìí? Ẹ ti rí kẹ́lì bí wọ́n ti rí nù. Mò ń sọ fún yín pé bí Fúlàní tí kì wọn bóyá rí nìyẹn, àwọn ò ní èrò kankan tó ju bó ṣe ronú lọ. Èyí náà ẹgbọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu, ẹgbọ́rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ tó. Ẹ̀yin Yorùbá lárí bá wí tẹ̀lé àmọ́ forí ti pẹ̀lú Fúlàní. Sẹ́yìn náà ti rí báyìí? Ọ̀rọ̀ wọn ò ṣe é, kò ṣe é mọ́ ṣe kínní. Ibi tẹ́ ẹ bá ti rí wọn, ẹ má dòó tì wọ́n o, ẹ má bá wọn ṣe. Tá a bá pàpà láìsàlá bí wèrè ni. Bàbá mi máa ń sọ̀rọ̀ kan, ó ní tí wèrè bá ń ṣe ìdàbà ẹ̀ ní ìpàkọ́ rẹ̀, tó o bá wọ́wọ́ ọ̀rọ̀ kan fi ṣàdá, tó bá gé ọ lórí, olókù rẹ̀ ni ó jẹ̀bi. Lọ́rọ̀ àwọn wèrè, tí wèrè bá gé yàn lórí, òkú ẹni tí wèrè gé lórí ni ó jẹ̀bi. Òun lọ̀rọ̀ Fúlàní tẹ́ gbọ́ lẹ́nu tó sọ jáde lẹ́nu yẹn. So àwọn tí Fúlàní ń pa, àwọn ò lẹ́bi, àwọn lẹ́jẹ̀bi. Olóyè Sunday Igboho tó wá halẹ̀ mọ́ yín lásán lẹ́ wá ń rí ọ̀run kà fún pé yóò jẹ́ ìyá rẹ̀ lọ́rùn, yóò àbà àṣẹ gọ̀fà ìṣá. Àṣẹ àwa Yorùbá là ń gbèjò òru sanra wa. Kọ́lọ́hún ṣàánú ilẹ̀ Yorùbá o. Sẹ́yìn náà ti ń rí báyìí? Eléyìí náà sì ń gbé láàrin ibi tí ń gbé, àárín Yorùbá ní ń gbé o, Ìlọrin náà ní ń gbé. Tó Ọlọ́run bá tó ní kápẹ́ ọlá alágbára lórí ohun gbogbo, adúpẹ́ àyàn ọ́ lógo tọ́jà rétò fi àdàgbára rẹ̀ rọ̀ sí bíbáyìí títí táfimọ́ mákọ̀tún ètò mi wá lórí ìkànnì yìí. Èmi tí ń tòótọ́ bàbá àṣà. Ìbà lọ́wọ́ rẹ o, Elédùmarè, ọba ògógó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba fẹ́rẹ́fẹ́rẹ́, ọba àjò àpè agbẹnumọ́dẹ́yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógúnlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀nú ọ̀fìn. Ọlọ́run Èdùmàrè, ìbà o. Ìbà àwọn ìyá mi sọmọgà apanimọ̀hàgbó lókìkí òru, ìbà ẹ̀yìn afíjú ẹlẹ́yẹ, afíjú ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ, afíjú àgbààgbà tí so kùtùkùtù mọ́wọ́, ìbà yín o. Ìbà láàlú ògiri òkú, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, òbẹ́lẹ́sọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀, onímí sunmi láàárọ̀ yìí ń sùn fún ẹgbọ̀rọ̀ àtijọ́ látọ̀ pa èṣù mọ́sẹ̀lẹ̀ Yorùbá mọ́sẹ̀mí tí mo ṣe àtọ́kùn ètò yìí. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ o, mọ́jà ṣe ọ́tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ̀gbọ́n ayé mọ́jà ogun alẹ́sẹ̀, aṣọ àwọn àgbàlagbà mọ́jà bá wọn tẹ̀, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà tẹ̀, ẹni tá ṣẹ̀ tá bẹ̀ tí ò ní gbà. Elédùmarè, ọ̀rọ̀ wa dọwọ́ rẹ lónìí, mọ́jà bá rọ ẹni bẹ́ẹ̀ tó. Ilẹ̀ Yorùbá tó a kí àwọn ìlú tó pé 50, tó pé 50, àwọn state tó pé 50 ọdún lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí. A kí yín kó àyájọ́ ọdún, ojú ọmọ ọ̀rọ̀dún o. A dẹ̀ kí àwọn gómìnà tí wọ́n ń tukọ̀ àwọn orílẹ̀ tá à ń sọ yìí wípé lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀yin náà rí nǹkan rí fílẹ̀ tẹ́lẹ̀ wọn tọ́ka sí pé nígbà tí mo wà ní state mi as a governor, tí èmi náà ṣe pàtàkì rèé, torí ìyẹn gangan ni kókó. Gbogbo wẹ̀jẹ̀wẹ̀mú tá a ṣe lénìí, a kàn ṣe láti fi ṣèrántí Àyájọ́ ọjọ́ tí wọ́n fún wa ní òmìnira pé èyí náà ti di state láyé ara yín. Ẹ bá rántí pé region mẹ́ta la fi bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí. Pàtí state ó wọlé, a bẹ̀rẹ̀ pẹ̀lú state 12. Pàtí state ó tún wọlé, a tó bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀dà pé 16, 21, 21. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ṣe mẹ́sàn-án sí, ó di 30. Nínú 30 state yẹn, ibẹ̀ láti rí ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún náà lọ́hùn. Ìpele kẹrin àbí karùn-ún ní ìpínlẹ̀ Ọ̀ṣun wà. So that was around 1991 la create ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ náà ni a ti wà nípele karùn-ún àbí kẹfà, eléyìí tó fi ṣe tèkìtì state, táwọn àti àmú state mẹ́fà wá nígbà náà lọ́hùn. Ìjọba tó wà ń ta lé ní ìjọba bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu, àwọn náà ń ṣàpérò lórí ọ̀rọ̀ ìpínlẹ̀, bó tẹ̀ jẹ́ pé wọ́n ní kò ní ju méjì náà lọ táwọn ò fẹ́ kún pé kò ní ju méjì lọ, because owó náà wọ́n ná tí wọ́n fi tukọ̀ orílẹ̀. Owó ní ìlú tí ò bá rẹ̀ ti sí owó yóò ìlú condition ìlú yẹn ó máa rákòrò ni. Ìdí nìyẹn tíjọba sọ pé méjì péré làwọn fẹ́ ṣe, pé méjì tó dẹ̀ fẹ́ ṣe yẹn, ìkan wà lẹ̀ Yorùbá, ìkan lọ ilẹ̀ Ìgbò. Bá ti gbọ́ nìyẹn. Àmọ́ bọ́rọ̀ náà jẹ́ ní ìlú yóò jẹ́ ní ìlú ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Bí pọ̀pọ̀ ṣiṣẹ́ ayẹyẹ ṣe wá lọ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí fáwọn tó pé 50 ọdún, àwọn state tó pé 50 ọdún, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, a rí Ogun State, a rí Ọ̀yọ́ State, tá a rí lámìdájú pé wọ́n wà nù state 12 àkọ́kọ́, ìpele kejì, sorry. Àwa wo àwòrán kan níbi tí olórí orílẹ̀-èdè wa àgbà kan rí, bàbá Ọbásanjọ́, wọ́n lọ bí wẹ̀jẹwẹ̀mú títí Ogun State. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ oríṣiríṣi. Bàbá bá bẹ̀rẹ̀ òṣèlú, bí bàbá sì bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ òṣèlú nìyẹn. Wọ́n ṣàdákọ Àrẹ̀mọ Èkó, Àrẹ̀mọ Èkó, tá a la Àrẹ̀mọ Èkó? Olóyè bàbá wa ààrẹ àná, Olóyè Matthew Ọbásanjọ́ Òkìkíọlá.
Ní ìlú Ọ̀yọ́, ní Ọ̀yọ́ Aláàfin, báwo ni a ṣe ń rin ìrìn àjò yìí báyìí sì tó ṣe fẹ́ gún? Báwo ni bàbá Aláàfin Ọ̀wọ́adé ṣe fẹ́ wẹ ọṣẹ yìí tó fẹ́ mọ́ tẹ́ fẹ́ sọ fún gbogbo àgbáyé wípé nínà tí wọ́n na bàbá ọba Ọ̀yọ́ Túnjí ní palace yín with proof, proof wá o, òun kọ́ ló ṣekú pa bàbá yẹn? Bẹ́ẹ̀ ṣe fẹ́ convince gbogbo, bẹ́ẹ̀ ṣe fẹ́ convince gbogbo àgbáyé lórí case, òun là wá mọ̀ báyìí o. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ̀dẹ̀jẹ́ media, tẹ̀tẹ̀jẹ́ media, tẹ̀ èyí tó yẹ kẹjẹ kájọ kẹnubọ nǹkan ká tún nǹkan ṣe. Mo ní lọ́dọ̀ ti tèmi, èmi ò ṣọ̀tẹ̀. Mo ní lọ́dọ̀ ti tèmi, mo ní kẹjẹ ká gba ìfẹ́ láàyè. Mo ní nǹkan tí onílẹ̀ máa ń sọ fún mi kí n máa sọ fún ìran Yorùbá nìyẹn pé ká gba ìfẹ́ láàyè. Mo ní inú wa dùn ní ìgbà tí bàbá Ọ̀wọ́adé dé wípé bàbá wa Onírìṣà youth ni, bàbá wa Ọ̀wọ́adé youth ni. Àsìkò yìí ilẹ̀ Yorùbá gòkè àgbà, àjọṣepọ̀ ẹ̀yin méjèèjì là ń fẹ́. Èròǹgbà ọkàn wa nìyẹn wípé àwọn ọba méjèèjì tí wọ́n ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ orí àpèrè méjèèjì tán fi ń gbára wọn, àwọn méjèèjì ti di youth nísìn. Ẹ̀yọ àsìkò ti tó tá máa fi gbogbo ìjà yẹn, tá máa fi làkàlàkà, tá máa wọlẹ̀, tá máa sí síbẹ̀. Àwọn méjèèjì wọ́n á gba ìfẹ́ láàyè, ilẹ̀ Yorùbá tọ̀. Àṣé ó wù wá ni bàbá Aláàfin Ọ̀wọ́adé, àṣé kò wù àwọn. Gbogbo nǹkan tí ẹnikẹ́ni bá wá sọ sí Aláàfin Ọ̀wọ́adé, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jẹ́ sinmi agbájá. Ọ̀rọ̀ dọ̀rọ̀ àárín ara wa ọmọ Yorùbá, ká sòtítọ́ ọ̀rọ̀.
Lórí rògbòdìyàn ikú bàbá ọba Ọ̀yọ́túnjí, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀ lẹ́nu ọ̀rọ̀ tẹ́ ẹ bá mọ̀rọ̀ gbọ́ nílẹ̀ Yorùbá. Tó bá gbé èmi lẹ́yìn, ẹ jẹ́ tètè dìde ká ẹ pé àpérò, ká ẹ pé mítì tó ní agbára. Aláàfin Ọ̀wọ́adé, ọ̀ṣẹ́ yìí yín, ọ̀ṣẹ́ yìí yín, ọ̀ṣẹ́ yìí yín, ọ̀ṣẹ́ yẹn pọ̀. Mo kàn imagine ní ìdílé àwọn Gbádégẹṣin, yẹ̀yẹ́ yín náà máa ṣe mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, mo dẹ̀ pariwo. Daddy tẹ pè mí láti Canada ní last week or last 2 weeks, ẹ ṣètò. Mo ní ẹ bá mi sọ fún bàbá yìí ohun tí mo rí níwájú wọn ni. Mo ní kẹ́ sọ fún wọn kí wọ́n ní ìfúnra àti ìkíyèsára títí di till the next 3 months. Mo ní kódà kán má trust anybody tó bá ti kọjá ìyàwó àtọmọ wọn nìkan, kán wà very very careful, kán ní ìkíyèsára àti ìfúnra gan ni. Ọ̀yọ́túnjí, Ọ̀yọ́túnjí village, ẹ jọ̀ọ́, kí ni ẹ̀yin ọmọ Ọ̀yọ́ gan-an, ipa wo lẹ ti kó fún ìtẹ̀síwájú Ọ̀yọ́túnjí village tó fi wá dogun? Ṣùgbọ́n níwọ̀nba àwọn èyí tí mo lè fi hàn, fídíò yẹn mo ti ń ṣe láti some days ago, màá tún play ẹ̀ fún yín, màá ṣe analysis kékeré lé lórí kí ẹ lè mọ̀ wípé àwọn ládéládé nílẹ̀ Yorùbá, wọ́n kóra wọn jọ, wọ́n yan aṣojú, wọ́n ní trace. Àwọn ni wọ́n lọ ń ṣe àtúnṣe gbogbo iṣẹ́ tó lámìlaka tó wà nínú Ọ̀yọ́túnjí village l'Amẹ́ríkà. Àwọn ni wọ́n lọ ń ṣiṣẹ́ yẹn wípé kán paná ogun àti nọ́ọ̀tẹ̀ tó wà ń bẹ̀. Ẹ kálẹ́ o.
Hello, yáàfin yèyé.
Ẹ kálẹ́ sà o.
Ẹ̀ka rẹ̀ máa mẹ́tí kò lórí ètò ni.
Ah, mo wà lórí ètò, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò iná ni.
Ok, mo torí àwọn náà rí lórí láìfún gbà orí ọ̀rọ̀ ètò tẹ́ ń ṣe náà ni mo ọ̀rọ̀ bàbá tó kú yẹn ni mo tẹ́ ìwé jẹ pé ń wọlé sí i.
Ẹ ó yẹ ẹ ti pè wọlé, à ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín báyìí.
Ṣé ẹ rí kọ́lọ̀ ọba kó ṣàánú wa, ẹ ṣé mà, kọ́lọ̀ kó ṣàánú wa.
Ẹ pẹ̀lẹ́. Ṣómi wà lọ́dọ̀ yín bẹ̀ yẹn kẹ́ mú mi, àbí kẹ́ káwọ́ yín méjèèjì sókè?
Mo ti ká sókè, mo ti ká sókè.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ drop, ẹ ká ọwọ́ yín méjèèjì sókè títí tẹ́ fi máa wà òkè. Ẹ ká ọwọ́ méjèèjì sókè. Irọ́ lẹ pa, a kì í mú kinní kan lóhùn. Wọ́n ní a kì í pohùn má gogo lẹ́nu. Ẹ stop ẹ̀ náà. Ṣe tún fẹ́ máa mú, ẹ tún fẹ́ máa ṣoògùn sí kọ́là ní, àbí Ọ̀yọ́ fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá run? Àti rógo lọ́wọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, àti wá rí ògo lọ́wọ́ Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má lọ sí palace Ọ̀wọ́adé lọ́wọ́ yìí ò tẹ́ ẹ bá fẹ́ tọ́kúlá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má lọ sí Ọ̀yọ́ Aláàfin, kì í ṣe Ọ̀yọ́ State, Ọ̀yọ́ Aláàfin. Wọ́n ti di wèrèpè mọ́ wa lọ́wọ́ o, àṣírí wọn ti tú, àṣà wọn ni láti yọdún yìí. Ìgbà lẹ́rúlẹ́rú náà pọ́n náà tẹrú tẹrú tẹrú, ẹ̀yin náà la gbá nínú sórí Ọ̀yọ́ Empire yìí náà ní lẹ́tà gbogbo ọmọ Yorùbá lẹ́rú lẹ́yìn. Àsìkò ti tó, ẹ ti gbéṣẹ́ lẹ̀, iṣẹ́ yá, ọmọ aláṣẹ jẹ. Hello, ẹ kálẹ́, ẹ kálẹ́ mà.
Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, ẹ wà lórí ètò àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wà lórí, ṣé wà lórí ètò? Ẹ gbé kúrò ní speaker.
Bẹ́ẹ̀ ni mà. Ah,
Ẹ má bínú.
Hello, mo ń gbọ́ yín. Ok, ẹ ti send ẹ. Ok, má lọ wò, má lọ wò. Ok, ẹ ṣé. Yes. Sorry, ẹ pè padà. Bí mo yẹ pick ẹ báyìí, ó cut ni. Ẹ pè padà, ẹ má bínú. Sorry. Gẹ́gẹ́ bí mo yẹ sọ lọ, ẹ jẹ́ kí, ok. Hello, ẹ kálẹ́ o. Hello.
Hello.
Ẹ kálẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra o.
Yes sir.
Ẹ kálẹ́, òye dára.
Ẹ kálẹ́ sir, happy Sunday to you sir.
Ẹ ra. And you too.
Yes sir.
Yeah. Yeah, láti Glasgow lè ti ń pè.
For safety reason, ẹ̀yin ẹ má dárúkọ yín, ẹ sì má dárúkọ ibi tẹ́ ti ń pè, ẹ kàn bá wa dá sétò for safety reason.
Okay, yeah. Nǹkan tí mo rí lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí ni pé Almoruf ló fa gbogbo kínní. Lóye yín. According nǹkan tó ń fúnra rẹ̀ sọ, ó lóun lòun connect bàbá yìí mọ́ ààfin.
Ó lóun lòún connect bàbá yìí pẹ̀lú Aláàfin. So bàbá yìí, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ, jẹ́jẹ́ òun lòún dúró kan tó pò òun. So tó bá máa wá kú bàbá yìí, kọ́ lọ wá láti ìdí ibẹ̀ yẹn lọ. Ìdí ibẹ̀ yẹn náà máa ti wá kú bàbá yìí. Wọ́n ti plan kan tó fẹ́ ṣe lẹ̀.
Plan ti wà ńlẹ̀, plan. Nǹkan tẹ plan sílẹ̀ ó lẹ carry out lórí bàbá ọba Ọ̀yọ́ tún jíṣẹ́ tí wà ókè sà.
Ẹ mo ti wá kè kọ́nà jẹ́ pẹ́ fún wa, ìyá àgbàlagbà mo tó á lè forí adé o, màá mi kò ní bàjẹ́ fún yín.
Àmín bàmí.
Ẹ ṣe gan, ẹ̀kọ́ ètò kọ́kọ́ oníṣẹ́ mi gbogbo wa.
Àmín.
Kílẹ̀ Yorùbá lè da lẹ̀ yìí wà fún.
Bẹ́ẹ̀ni.
So táwọn kan bá dẹ̀ wò pé kó bàjẹ́ ni wọ́n ń fẹ́, àwọn ló máa bàjẹ́ fún.
Àṣẹ.
Torí wípé ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ̀yin kan wà tẹ́jọ́ ọmọ kan tẹ́ ń sọjọ́ abẹ níkò. Àwọn kan wà tó jẹ́ pé kílẹ̀ Yorùbá kó dàrú kó dàrú, ìlú ọ̀tẹ̀ ni wọ́n lù. Wọ́n àwọn àgbàdẹ̀pọ̀ kan ní pé wọ́n sọ̀rọ̀ kan gbà wọ́n pé tí Yorùbá Nation bá wà, torí ẹ̀yin kò sí nǹkan tó ní yóò ṣàìtì rírí. Àwọn kan ti bú yín lóríṣiríṣi rí, bọ́sì náà ẹ dúró lórí orí ẹsẹ̀ yín. Ẹ pa ẹ dálẹ̀ Yorùbá. So ìdí nìyẹn tó ẹ pa àwọn alálẹ̀ òní fi yín sílẹ̀. Àwọn tí wọ́n gbé Yorùbá Nation tó jẹ́ pé gbà tó dá nìkan wọ́n dà á lù ú, wọ́n wá fẹ́ da ilẹ̀ Yorùbá rú. Ṣé rí bàbá tó sọ̀rọ̀ tán yọ ọpọlọ wọn níjọba? Ṣé rí àlùmọ̀rúf tó tẹ̀ ń pè yẹn, tó ń pè yẹn, àlùmọ̀rúf gangan ló dára. Tó bá máa pè é, ó yẹ kó pa àlùmọ̀rúf fúnra yẹ kó pè lẹ́jọ́, káwọn ọmọ ẹbí òkú kan pè lẹ́jọ́. Àlùmọ̀rúf gan pẹ̀lẹ́ tó ń da mi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ọ̀rọ̀ tí mo sọ fún yín lónìí, ó pẹ̀lú ẹni tó ń da omi àlàáfíà Yorùbá rú. Bóyá ọmọ ọkọ ni, bóyá ọmọ àlè ni, kò bí wa fún wọn. Nítorí wípé tí nǹkan wọn ní pé tí ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Yorùbá Nation tá à ń pariwo lónìí, àti gbá àwọn òkìlọ̀ kan pé Ọ̀yọ́ ló sọ pé àwọn Yorùbá làwọn. Tá a dẹ̀ fẹ́ sọ ní Odùduwà Nation, tó jẹ́ pé gbogbo wa ọmọ Oòduà ni wá.
Nísìnyí ẹ̀ tún pé ní Yorùbá Nation mọ́, ó ti dòdúà nation.
Bẹ́ẹ̀ ni, torí nígbà táwọn ọmọ Ọ̀yọ́ ń pariwo pé Yorùbá nìkan làwọn, táwọn ọ̀dẹ̀ táwa dẹ̀ ń dúró gbogbo pé Odùduwà láti ilẹ̀ Oòduà láti jáde.
Ó tán o.
So àwa sọ di ọmọ Oòduà ni wá, àṣọmọ àṣe pé Yorùbá nìkan tó kó Oòduà láti jáde. Ṣe rí bàbá tí wọ́n pa yẹn, wọ́n fi nǹkan lu bàbá yẹn ni. Torí tẹ́ bá lọ wọ̀rọ̀ Awíkóńkó, oníṣòkan tá ní Awíkóńkó ṣe, èèyàn kan tó jáde tó sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní bàbá yẹn sọ wípé ọmọkùnrin kan tó lòun láàsì láàfin, wípé òun rí i pé ó dà ipò fi nǹkan lu òun ni. So wọ́n fi nǹkan lu bàbá ni. So àjẹsára gan ló ìgbé bàbá yẹn di ọjọ́ tó fi kú yẹn, tó fi jáde láì pé wípé bàbá náà ti ta díẹ̀ sára. So ẹ̀yin ní oògùn burúkú burúkú tẹ́lẹ̀ fi máa lu ọmọ ìyá yín, ṣùgbọ́n àwọn tó ń dà yín láàmú lẹ̀ Ẹ lè lo oògùn ẹ pàdé wọn.
Ẹ lè lo against wọn.
Olórí burúkú ló pọ̀ jù, ẹ má dúró gbogbo sọ àwọn ọmọ àlè ló pọ̀ jù lẹ̀ Yorùbá. Fúlàní jí yín gbé láàárọ̀, wọ́n jí yín gbé lọ́sàn-án, jí yín gbé lọ. Oògùn burúkú wà lọ́wọ́ yín tẹ̀lé fi lu àwọn ọmọ ìyá yín. Ẹ wá lè fi lu àwọn Fúlàní tí wọ́n ń pa yín, ṣùgbọ́n àwọn ìyá yín ló yẹ kẹ́ ẹ máa dojú ìjà kọ. So wọ́n sì kọ lu bàbá yẹn ni. Aláàfin Ọ̀yọ́ fúnra ẹ̀kẹ́ lè tí ò bá dẹ̀ ṣọ́ra, orí síìtì tó jókòó sí yẹn, ó ń gbóná fẹlifẹli ní fún. Nítorí pé àwọn ọ̀tá, òun fúnra ẹ̀ kò mọ̀ pé àárín ọ̀tá lòun fúnra òun wà. Ṣó rò pé gbogbo àwọn tó ń jókòó tó ń rọ̀gbà yóò ká ẹ̀, ṣó rò pé wọ́n nífẹ̀ẹ́ òun dénú ni?
Èmi gan rí nírìí wípé Aláàfin gan mọ̀ jù wá lọ, wípé wọ́n mọ̀ páàrin ọ̀tá náà wà, ṣùgbọ́n ohun tó wù àwọn náà ló dẹ̀ pé nǹkan táwọn gan like ni.
Ẹ tó bá jẹ́ báyẹn ni, àwọn fúnra wọn, bàbá tó dá ifá fún wọn gan nísìnyí gan, ibo ni wọ́n fẹ́ fojú bàbá tó dá ifá fún kò ní fá mú?
Wọ́n ti bójú everybody jẹ́.
Torí ó ti bójú bàbá jẹ́, wọ́n ti pe fálékè. Àwọn tí wọ́n gbé kìí sáwọn ni ọba tọ́ sí, kí lẹ fẹ́ kí wọ́n máa sọ lọ́jọ́ tòní? Ọba tó lórí ìtẹ́ tó ti lo oṣù 2, tí ẹ ti lọ mú èèyàn wá láti kí tẹ ti wá ń pààyàn sí, tẹ ti wá ń pààyàn síra ara yín lọ́rùn. So á jẹ́ wípé àwọn tí wọ́n sọ pé ọba ò tọ́ sí wọn ẹ, á jẹ́ pé ẹ ti fún wọn lọ́rọ̀ sọ ni. Nǹkan tèmi máa sọ fún wọn ni wípé kálàáfin Ọ̀yọ́ fúnra ẹ̀ kó tẹ́ gọ̀gọ̀, kí wọ́n tẹ́ gọ̀gọ̀, nítorí pé tí wọn bá tẹ́ gọ̀gọ̀, kọ́bì náà bàbá Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀ lánàá, ibi tó bálẹ̀ Yorùbá dé, tó bá dé tó bá dé lọ́jọ́ tòní, àwọn ọmọ Ọ̀yọ́ fúnra wọn kí wọ́n tẹ́ gọ̀gọ̀, nítorí pé ogun tó ja Yorùbá lónìí, Ọ̀yọ́ ló ti wá. Ogun tó pọ̀ tó ń ja Yorùbá lónìí, àwọn Ọ̀yọ́ gbogbo náà fogun jalẹ̀ Yorùbá. Ogun tó pọ̀ jù, tó bá dẹ̀ ti ṣe, tó bá tí wàhálà bá dẹ̀ pọ̀ jù, Bóyá kí wọ́n dá máa kọ́kọ́ dá wà kọ́ fa àwọn ọmọ Odùduwà sílẹ̀ tí wàhálà Ọ̀yọ́ bá pọ̀ tó sílẹ̀, tí wàhálà Ọ̀yọ́ bá pọ̀, torí ó ti clear sí gbogbo ayé sí pé Ọ̀yọ́ gangan ló dalẹ̀ Yorùbá rú. Nítorí pé kí Ọlọ́run kó dẹlẹ̀ fún bọ́lọ̀ bá tẹ̀ dẹlẹ̀ fún wọn, tọ́lọ̀ bá dẹlẹ̀ fún ọ̀dọ̀ wọn. Bàbá wa Aláàfin tí wọ́n pariwo nígbà ayé ẹ̀, tọ́wọ́ kan bá ti gbàgbé, àwọn gbàgbé tí bàbá wa lóye Sunday Igboho tó lọ bá pé ẹ ẹjọ́ Yorùbá Nation. Bàbá yẹn ò ẹjọ́ Yorùbá Nation kó tó di kó jáde láìpẹ́ jọjọ́ orí wọn.
Ọ̀rọ̀ Yorùbá Nation nìkan lẹ tiẹ̀ ṣe ń sọ. Bàbá gan ò tiẹ̀ dá sí ikọ̀ ilẹ̀ Yorùbá, bàbá òkè ẹ̀.
Nítorí pé gbogbo àwọn màálù yẹn, ó lé màálù tí Aláàfin Ọ̀yọ́ gan nílẹ̀ Yorùbá tó kó fáwọn rìbàrìbà, tó kó fáwọn Fúlàní káàkiri. Ìdí nìyẹn tó ṣe lè support Yorùbá yẹn. Tó bá sọ tán, wọn á ní wọ́n bú Aláàfin, wọ́n bú Aláàfin. Ọba tí ò bá ti ṣe ti Yorùbá, ọ̀tá Yorùbá ni. Níbi tá a bá dé lọ́jọ́ tòní, ẹnikẹ́ni ọba, torí pé ọba tí Ifá bá mú lóòótọ́, ó gbọ́dọ̀ dúró ti Yorùbá dójú ikú ni. Ọba tó bá ti wá kọ̀ tó lóun ò ṣe ti Yorùbá, níbi tá a bá dé lọ́jọ́ tòní, tí bá ṣe tẹ́ bá ṣe program yìí tán, màá send kinní kan sí yín tó ṣẹlẹ̀ ní Benue. Tẹ́ bá rí ammunition táwọn ohun burúkú táwọn ará bíbá tí wọ́n kó wọlé, wọ́n dẹ̀ fún wọn odidi tírélà mọ́tò méjì ni wọ́n fi kó wọn wọlé.
Tó tán.
Tẹ́ Yorùbá tẹ́ sùn, tẹ́ ìjẹran, tẹ́ ìjẹ màálù, tẹ́ ìpè kan tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ ìpè ìṣeré. Odidi tírélà méjì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn vigilante wọn pẹ̀lú àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ papọ̀, òun lọ́ fi kó gbogbo tírélà méjì yẹn. Tẹ́ báyìí wọ́n ṣe lé ìrèké sílẹ̀ lọ, bàbá mi.
Àrólé Oòduà TV.
Tírú ẹ̀ bá wọ ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé Ọlọ́run máa jẹ́ kó pa àwọn tó lẹ̀ Yorùbá, torí Yorùbá ẹ máa ń bìlì wípé gbogbo nǹkan títí ogun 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 ni. Ẹ pìpẹ́ ẹ̀ á sọ wípé ẹ múra lẹ̀ táwọn ará bíbá yìí, ẹ má fi sọ pé ọmọ yìí nìkan ló kàn, nítorí pé tó bá kọ̀ yín tán, ẹ mọ̀ pé ọmọ yìí yẹn kò sí nǹkan tó kàn án. Òun protect ara, ó dẹ̀ ń protect àwọn ọmọ títí ẹ̀, ṣùgbọ́n kò protect ẹ̀yin. Kẹjẹ́ ká lajú wa sọ́nà adarí yín pẹ́, màmá. Mo gbádùn ètò yín.
Àmín sà.
Wọ́n fi kọlu bàbá yẹn ni o. Ọ̀yọ́ dẹ̀ náà ti fi kọlu bàbá yẹn láàfin. Ògùn ni wọ́n fi lu bàbá yẹn.
Ẹ ṣé gan ni, God bless you, sir.
Yes, ma.
Ẹ kálẹ́ o.
Hello, yìí dára.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́.
Yes, sir.
Ẹ kú ètò, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Mo ṣẹ̀ṣẹ̀ fi audio sílẹ̀ fún yín lórí WhatsApp ń sìn ní, but meanwhile, màá try láti yán nǹkan tí mo sọ lórí audio níbí nísìn. Tí ẹ bá gbàgbé, tí gbogbo wa ò bá gbàgbé, ẹ rí pé there was a time tí I come across fídíò kan tí Gbádégẹṣin sọ pé ṣe bó fẹ́ jọba ni, àwọn àwò bó ṣe máa jọba ọ̀hún, pé kó máa jó nìṣó, kó máa jó nìṣó nísìnyí. Ó dẹ̀ ti ń fojú hàn díẹ̀díẹ̀. Aláàfin tó bọ́ síbẹ̀ nísìnyí, ó gbọ́dọ̀ dira gidi o. Tó bá yẹ pé lóòótọ́ ló wọ̀ pẹ̀bí ọ̀rọ̀, ká má tí ì sáré conclude nísìnyí pé Ifá ò kò já náà, Ifá ò jẹ kò tí, ká má tí ì sáré conclude. Ẹ rí i pé àwọn tí wọ́n ń fa kinní yẹn mọ́ra wọn lọ́wọ́, àwọn Gbádégẹṣin, àwọn set wọn náà, àwọn kákọ̀sí wọn ò tí ì sinmi o. Ẹ rí i pé Sultan of Sokoto, ó wá níjọ́ tó ṣe ìwúyè o, ó wá o. So mi ò dẹ̀ rò pé ọ̀gbẹ́ni yẹn, mi ò rò pé ó sinmi nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá rárá. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn. Ẹ máa bí tò ní, ẹ máa bí tò bọ̀.
Ẹ ṣé, God bless you, sir. Tó. Hey, ibo là ń bá yàrá ìjà báyìí? Bàbá Aláàfin Ọ̀wọ́adé, gbogbo èèyàn ló ń sọ fún yín. Gbogbo fídíò tó fi advice yín pọ̀ ń ta wípé ọ̀tá pọ̀ fún yín, kẹ́ ṣe jẹ́jẹ́, kẹ́ ní kíyèsára. Ẹ kálẹ́ o, ẹwà mi, ẹwà ẹwà na beauty.
Ẹ kálẹ́ máa.
Ṣé dáadáa lẹwà? Happy Sunday to you, ma.
I wish you the same, ma.
Báṣọ̀run Laredo. Ẹ ra m.
Ìrẹsì ọ̀pọ̀tọ̀ ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀. Wọ́n ní òjò òjò ọ̀rọ̀ àwa Yorùbá ní ìṣàlẹ̀ gẹ́gẹ́ bí kàtà máa sọ aláàárọ̀ àmọ̀gbà tá mọ̀ gbà àdàgbà tọ́lọ́run mọ̀ gbà fún wa ní ọ̀rọ̀ tá máa sọ. Ẹlẹ́ẹ̀kejì tẹ̀lé òjò ní ó ṣú àti mọ̀rọ̀ ẹni tó mọ̀ ọ̀rọ̀ sí. Because nǹkan tó ń bọ̀ lókè ó jọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Wọ́n ní nínú bàbá sọ pé ogun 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 kì í ṣe èèyàn kan lógún máa bá wí nílẹ̀ Yorùbá tó àwa ò ogun bẹ́ẹ̀ nǹkan tó ń bọ̀ lókè ojú ogun lọ, àwọn ò tí ì mọ̀ ní game nìkan tó wà nílẹ̀ yìí.
Ṣe rí, wọn ní àwọn àpé àwọn kan ṣe Ọ̀yọ́, àwọn kan Yorùbá, àwọn kan Odùduwà. Bàbá lódùduwà, àgbà bẹ́ẹ̀. Bàbá ní Yorùbá, àgbà bẹ́ẹ̀. Tó bá yá, Nàìjíríà ti kọjá gbogbo rádaràdà, ó ti tó kọjá gbogbo wèrè. Nígbà tí Yorùbá nation bá dá dúró tán, country tó máa jápa nínú Yorùbá nation ṣe ń bọ̀. Tó yẹ pé oníkálukú máa fẹ́, ó máa fẹ́ build country rẹ̀. Ṣé irú àwọn Ondo State tán wà nú ewu tó yẹ pé ojoojúmọ́ kò sẹ́ni tó lè lọ sí, kò sẹ́ni tó lè lọ sóko kó lọ ṣiṣẹ́ àgbẹ̀? Àbọ̀ àwọn gbogbo ilẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n ti gbà, táwọn Ìgbò kan ti gbà, táwọn Haúsá kan ti gbà, ṣé òun la fẹ́ sọ ni? Ẹ̀hẹ́n, oníkálukú máa fẹ́ build country ẹ̀ ni. Tó bá wọ̀ Ọ̀yọ́ kan build tí wọn, tó bá wọ̀ náà, tó bá wọ̀ wọn náà kọ́sọ̀ wọn kọ́ sára wọn di lọrin, no problem. Ìyá èmi mọ̀ pé kò sẹ́nibọ̀ tí àmàjẹ́ ńlẹ̀ Yorùbá lágbára Ọlọ́run, torí pé kí ni ilẹ̀ wa fẹ̀ tó. Bàbá dẹ̀ sọ̀rọ̀ wọn, bàbá Aláàfin tó ń sọ, bàbá Gbádégẹṣin tó ń sọ pé àwọn kan ṣe ókè, wọ́n ní àwọn Gani Adams pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ wọ́n jọ ń ta géèmù ni. Ṣèbí wọ́n fẹ́ lọ gbọ̀yọ́ aláàfin, wọ́n fẹ́ lọ gba kínní. Ṣé ilẹ̀ ìlú òyìnbó ó délẹ̀ Yorùbá? Ẹ jẹ́ kọ́ ọmọ kò gbára wọn. Tó bá wù bàbá wa Aláàfin kan ṣe jẹ, tó bá wù wọn kán ṣe wà wọn re, kán lóra àwọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó wọ́n sọ pé orí ìfẹ́ Yorùbá ni wọ́n wà. Nígbà tí bàbá wa Abẹ̀ṣẹ́kù bí òjò Olúwo tán yọjú, tí Sátánà Sókótó tóun náà yọjú, àwọn géèmù ni. Tó bá wù wọn náà kan ṣe gbàjarè síta, kan jẹ́ káwọn prógàmù wọn, àwọn kan tó wà tó sọ pé àwọn ọmọ Ọ̀yọ́ kan máa dalẹ̀ Yorùbá nígbà tó bàbá yẹn mutí, wọ́n gbòtẹ́ ìfẹ́yàn ẹ ló mutí wákà.
Ṣé kó má mutí ni? Kó má, ẹ bá tiẹ̀ sọ wípé kó má jẹun.
Ẹ jẹ́ ká ní sùúrù mọ́ ẹ wọ́n ló mutí wákà káta àgbọ̀pọ̀ mutí. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní wọ́n rí sí ìfúkọ́, wọ́n ṣe rọ́jò kọ̀. Kí ni ò lè ṣẹlẹ̀ nínú ṣáwọn òyìnbó máa ṣe fúnra wọn tó pọ́n ọmọ mọ́ record kìíní kìíní tí wọ́n máa fi sínú ṣòkòtò wọn, ẹ̀dẹ̀ nímọ̀ pé wọ́n record gbogbo kan tó ń sọ ẹ̀ wá ń pààyàn, ẹ máa para ní ìrìṣòro. Èmi mọ̀ pé Yorùbá náà, ilẹ̀ Yorùbá máa dúró. Ẹ kó ètò màmí.
Ẹ ṣeun, God bless you, bàbá ẹ ìyá mi. Mò ń bọ̀, ẹ má bínú tí mi bá pè é báyìí, ó máa fi fóònù disturb mi. Hello Bob, mo wà lórí live show. Ṣé ti dé Lagos? Òkè Ọ̀ṣun ni. Ṣé ti délé? Ṣé ṣáà ti délé? Ọlọ́run ṣeun pé kò sí nǹkan kan. Go to God. Mo sọ fún ẹ sí, mo ní mo wà lórí live show. Bye. Hello. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sá o, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
À ń gbọ́ yín. Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ní kó bá wa dá sí. Ilẹ̀ wa mọ́tò.
Àmín.
Ẹ wo ẹni tí wọ́n lọ́nà yẹn pa ń bẹ ibi tí wọ́n ti ń sí mọ́ṣáláṣí lọ́yọ̀ọ́.
Ìyẹn Aláàfin Ọ̀wọ́adé. Okay.
So ọ̀dà pé ọ̀dájú la yẹ lọ́ba.
Hey! Ọ̀yọ́ tó ṣọba.
Ẹ wọ́n ti jẹ́ ẹ mọ́ gbé tó bọ̀, máa pè yín padà.
Ṣé Aláàfin Ọ̀wọ́adé ò gbọ́ pé èèyàn tí wọ́n nà nínú pálásì wọn ó ti jáde láyé ni? Wọ́n àtẹ. Ah, okay. Ah. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ onílẹ̀. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ onílẹ̀. Onílẹ̀ wà pẹ̀lú wa tó ń jẹ́ ká tètè máa rí gbogbo kinní. Ẹ jẹ́ a dúpẹ́. Ṣùgbọ́n o, mo fẹ́ ká yẹ àwo fídíò yìí.
Àwa mẹ́rin wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti wá bá àwọn ọmọ tó wà nílùú Ọ̀yọ́ tó jí. Ó yà wá lẹ́nu nígbà tí bàbá wa tán pè wá pé ọba Ìdòwú Adédiwúrà, ọba Lúfẹ̀ ti gbogbo ilẹ̀ Ifẹ̀, àti èmi ọba Sànú tìlú Ẹdún Àbọ̀, ọwọ́ eré dùnmí àti àràbà àgbáyé gbàmùgbàmù pé kí agbéra lọ sílùú Amẹ́ríkà.
A sì wò pé àwọn kan ni bàbá wa ti fi sílẹ̀ níbẹ̀ láti máa support ọba Ọ̀yọ́túnjí.
Jẹ́ ọmọ Odùduwà.
Àwọn ọmọ Odùduwà tí wọ́n jẹ́ àwọn ọba ní diaspora, a bẹ̀rẹ̀ sí ní kàn sí wọn. Ọba Florida ni ó dúró yìí, ọba tí ó wà ní Indiana ni ó wà yìí. Àwọn ọba bíi 10, wọ́n wá yan àwọn aṣojú wọn méjì pé kí wọ́n wá wà pẹ̀lú wa láti jẹ́ ẹni náà ti wà pẹ̀lú wa. Akínyìn o, ẹ máa ṣe ṣe lágbára Ọlọ́run o. A yan ọmọọba Yusuf tó wà nípa jáde ọ̀rọ̀ mìíràn pé kí wọ́n jẹ́ atọ́nà wa àti agbẹnusọ wa. Lágbára ìṣẹ̀dá Odùduwà kò ní fi í sílẹ̀ o. Ọmọọba tó ti jèrè tẹ́ yóò tún máa jèrè tẹ́ òní lọ, ambassador òun náà ṣe kí ni ìlú Ọ̀yọ́túnjí, ó darapọ̀ mọ́ wa. Gbogbo àwọn olóyè Ọ̀yọ́túnjí pátápátá, they have been cooperate with us. Wọ́n jẹ́wọ́ pé ọmọ Yorùbá àtàtà làwọn. Àwa náà sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè àti bàbá wọn ní pé iṣẹ́ tá a rán kọ̀ kò papọ̀. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ yọrí sáyọ̀.
Bàbá wa ti fi ohùn ránṣẹ́ sí wa, a sì dúpẹ́ pé àjàgbá yìí tẹ́jú àjàgbá yìí ń tààrà. A ti gbà yìí, a ti fi orúkọ bàbá wa gbà yìí ní ìlú Amẹ́ríkà. Báyìí a ti ṣèpàdé pẹ̀lú àwọn gbogbo ẹbí pátápátá, ẹnu wọn ti kò, ìmọ̀ wọn ti ṣọ̀kan.
Gbogbo ẹbí Àlàáfíà ti jọba.
Wọ́n ti jáwé oríjì ìjìra wọn, àlàáfíà ti jọba. Báyìí à ń lọ sí Ọ̀yọ́túnjí village yìí sìn láti lọ ṣe ohun tí a pè ní cleansing, nítorí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, àwọn àgbà foríkorí. Bàbá wò pé òun àwọn ọ̀fẹ́ ó fi kurukuru pé òun ọ̀fẹ́ kírun kan ṣẹlẹ̀ mọ́, ká lọ fi àwọn alálẹ̀ ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ká lọ fi bẹ àwọn alálẹ̀ ẹbẹ̀ wípé látòní lọ kéku máa kébé kí ẹ máa kébé ẹyẹ, kó ẹ máa pọ̀n bí èèyàn, pé ẹnikẹ́ni tó bá tún gorí àpèrè yẹ kó pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́, kó dàgbàrà bí àárọ̀ ọ̀rọ̀ àlọ́ báyìí o.
Ìyẹn là ń lọ fún báyìí lọ́wọ́lọ́wọ́.
Lẹ́dàá bàbá wa Adéyẹyè ní ìtàn yóò máa bá wa lọ.
Àṣẹ o.
A sì ṣàṣeyọrí, a sì jàjàgbá yìí. Ẹ ṣé, adúpẹ́ o, ẹ ṣé gan-an ni.
Ẹ kú ìtọ́jú wa, àmúre. Thank you so much.
Èyà. Ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú ayé àwòrè. Ṣẹ́yìn náà gbọ́? Ṣé ẹ gbọ́ wípé àwọn ọba kankan pẹ̀lú bàbá Ọ̀nìrìṣà wọ́n yan aṣojú ọba pé kí wọ́n lọ sí ìlú Amẹ́ríkà ní ìlú Ọ̀yọ́túnjí village tí wọ́n pa bàbá ọba Ọ̀yọ́túnjí, torí wọ́n fẹ́ fi ọmọ Ọ̀yọ́ jẹ bàbá ọba Ọ̀yọ́túnjí? Aláàfin Ọ̀wọ́adé fẹ́ fi ọmọ Ọ̀yọ́, ó fẹ́ fi jẹ bàbá ọba Ọ̀yọ́túnjí, wípé bàbá ọba Ọ̀yọ́túnjí, nínú ọ̀rọ̀ tí wọ́n sọ wípé Aláàfin bí wọ́n nínú palace wípé ta ló fi wọ́n jẹ bàbá ọba Ọ̀yọ́túnjí, tó já sí wípé wọ́n ní interest. Ṣe bẹ́yìn náà gbọ́ àlàyé tí àwọn kábíyèsí wọ́n ń ṣe? Wọ́n ra ticket fún wọn. Wọ́n ẹ wo gbogbo wàhálà àbẹ̀rù ipò rọrùn ni. Ẹ wo distance láti Nàìjíríà sí Amẹ́ríkà lásán, ìjókòó yẹn ó ń lọ kí wọ́n tó gbé àwọn èèyàn dìde wá ṣe aṣojú, tí ò bá jẹ́ wípé wọ́n kàrámọ̀ orí Ọ̀yọ́túnjí village wípé a ti dàwọ́ ara wa ni, a ní láti kó wọn mọ́ra, ní láti ṣàtúnṣe gbogbo họ́wùhọ́wù tó wà bẹ́ẹ̀. Àwọn kan ni wọ́n jókòó tí wọ́n foríkorí tí wọ́n ṣe àpérò yẹn. Ṣé rò wípé ṣeréṣeré níṣẹ́ tí wọ́n ṣe ní Ọ̀yọ́túnjí village ni láti gbé àwọn èèyàn wọ̀nyí lọ bẹ̀? Ṣáwọn àwọn tá erí bẹ̀ yẹn, ṣé wọn ò níṣẹ́ tí wọ́n ṣe? Lára àwọn ọba tó wà ní ìlú òyìnbó ń bẹ̀, wọ́n wà lára àwọn tọ́jọ́ fọwọ́sowọ́pọ̀. Kí lẹ fetí gbọ́ wípé wọ́n sọ? Wọ́n ní wọ́n fẹ́ lọ ṣe cleansing. Ìdí ni wípé ní ìgbà tí wọ́n gún kábíyèsí, that very vibrant, handsome, friendly, loving guy, kábíyèsí yẹn tí wọ́n gún lọ́rùn pa tó fi wàjà. Èdè tí mo gbọ́ bàbá ọba Ọ̀yọ́túnjí sọ fún mi, mo ì máa wá voice yẹn jáde tí mo máa play ẹ̀ fún yín. Bàbá ọba Ọ̀yọ́túnjí sọ wípé ní ìgbà tí wọ́n máa àwọn tí máa yẹn kú sí lọ́wọ́, wọ́n jẹ́ kó yé mi wípé èdè tí ọba yẹn, kábíyèsí tán gún lọ́rùn pa, tó ń sọ ni wípé "He stabbed him, he stabbed him." Ṣé kò wá mọ he yàtọ̀ sí she? Torí nígbà tó wá padà pa ọmọkùnrin yẹn tán, àwọn ìròyìn tó wá gbé jáde ni wípé sister ẹ̀ ló gún pa. Energy wo ni sister ẹ̀ máa ní tó tó yẹn tó fi máa gun lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, and so on and so forth? He ariwo "He stab him, he stab him," òun náà ní Kábíyèsí yẹn tó pa tó fi jáde láyé. Ẹ̀yin tèmi lórí TikTok, mo kíyín kíyín o. Apple juice, ẹ máa gbọ́n mi mu. Ee, ah, bàbá mi bí màmá mi Bismarck, ṣé dáadáa lẹ́wà o? Mouse, ṣé dáadáa lẹ́wà? Kate, mo kíyín o. Sarah, Sarah, àwa nìyẹn o. Jungle Boy, gbogbo ẹ̀yin tèmi lórí TikTok, mo kí yín o. Julius Olúwayọ, àbí Abímbọ́lá Bámidélé, gbogbo yín pátápátá ni mo kí. Mi ò lólódì kankan. Ẹ káàbọ̀, ẹ kálẹ́ o. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ̀ ń wò mí rèé, orúkọ tèmi ò yípadà, Yèyé Dára kò wé kó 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 òun lèmi jẹ́. Program mi dálé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mi ò gbé nínú Nàìjíríà, òkè òkun mo wà, ṣùgbọ́n mo love ìran mi àti everything about Yorùbá. Tí ìwọ náà bá jẹ́ ìkan lára wa, Apple Juice, God bless you, thank you for the gift. Tí ìwọ náà bá jẹ́ ìkan lára àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó bá ń gbọ́ mi, darapọ̀ mọ́ wa, jẹ́ ká jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Topic tá à ń treat lẹ́ni, tó bá ń gbọ́ for the first time, tí nǹkan tá à ń sọ tí ò yé ẹ, a ti wà lẹ́nu ẹ̀bí ọjọ́ 3, wàá gbọ́ wípé a ṣẹ̀ṣẹ̀ jẹ ọba tuntun ní Ọ̀yọ́, Aláàfin Ọ̀wọ́adé, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe coronation wọn nínú oṣù April yìí, bí about 2 weeks ago or something. So wàhálà rògbòdìyàn kékeré kan ṣẹlẹ̀ láàrin wọn pé wọ́n fi Aláàfin Ọ̀wọ́adé pé ránṣẹ́ pé bàbá ọba Ọ̀yọ́túnjí. Bí yẹ ti gbọ́ nípa Ọ̀yọ́túnjí village ní ìlú Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Yorùbá tó wà káàkiri orílẹ̀-èdè àgbáláyé ni wọ́n gbìyànjú láti kó gbogbo wọn mọ́ra, láti dá wọn padà wá sílé, kí wọ́n wá mẹbí kan wá mara, torí ọ̀pọ̀lọpọ̀ tó bá lọ ṣe DNA test, àwọn gan máa ń discover pé Nàìjíríà náà ti wá. Wọ́n dẹ̀ máa ń ọ̀pọ̀lọpọ̀ á tún wí pé ọmọ Yorùbá ni mí. So majority of them are really willingly to come back home fún àjọṣepọ̀ tó yè kooro. Àìmọye country ni ọmọ Yorùbá pọ̀ sí. Haiti, wọ́n wà ní Brazil, wọ́n wà lamẹ́ríkà, wọ́n wà ní Ghana, wọ́n wà ní Togo, kò síbi tí àti sí. Wọ́n wà ní Lomé, wọ́n wà ní Kútọ́nù, name it. Gbogbo tí Kútọ́nù, àwọn ọmọọba Odùduwà tí wọ́n ń jẹ ọba Alákétu, Onípópó, gbogbo wọn, wọ́n ti kó wọn padà wá sílé wá meet àwọn family wọn. Wọ́n ti wá bá àwọn family wọn tọ́jọjọ́ ọmọ Odùduwà kan náà. Èyí tó ṣẹ̀ jẹ́ ní ìlú Kútọ́nù láìpẹ́ yìí, ní last ọdún yìí sì ni, kò ṣe last year. Wọn ilẹ̀ Yorùbá ló wá tí wọ́n ti tó ti wá wọ̀pẹ̀ bí tó ti ṣe gbogbo nǹkan traditions tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó jẹ́. Ibẹ̀ ni wọ́n ti fún ní ìrùkẹ̀rẹ̀, ló ti gba ọ̀pá àṣẹ, tó sì gba adé lọ. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá náà ti gbé adé fún, àtọ̀pá àṣẹ àti gbogbo nǹkan tó fi máa bá lé orí ibi tó jẹ sí ní ìlú Kútọ́nù, gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọ́n sì gbé lọ síbẹ̀. Àwọn àtúnṣe wọ̀nyí òun ni gbogbo wa jọ ń ṣe. Tó bá ní choice, bá wa dá sí i. Bàbá ọba Ọ̀yọ́túnjí, wọ́n lọ, wọ́n jẹ́ Aláàfin bọ́n ṣe rán wọn, bọ́n ṣe ránṣẹ́ pé wọ́n, ṣùgbọ́n ìfọ̀rọ̀jomi tó rọ̀rọ̀ ó padà yọ ìfọ́tí àti ìfọ́rùn. Bàbá ọba Ọ̀yọ́túnjí kọ́ ló fọ́ bàbá wa Aláàfin Adé létí, òun kọ́ o. Wọ́n ní wọ́n record inú bí kábíyèsí Ọ̀wọ́adé nínú palace. Àwọn boys tí Aláàfin Ọ̀wọ́adé kó sínú palace, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní na bàbá ọba Ọ̀yọ́túnjí. Bọ́ ti ń fún wọn ní ìfọ́tí náà, fún wọn ní ìfọ́rùn, bọ́ ti ń nà wọ́n náà nà ìyàwó wọn. Bàbá yẹn ròyìn wípé wọ́n jọ̀ wọ́n ní kùkù ẹ̀ṣẹ́ burúkú láyà, wọ́n jọ̀ wọn ìyàwó wọn náà lẹ́sẹ̀. Ẹ wá, wọ́n náà jẹ́ àwọn náà lẹ́sẹ̀ o, wọ́n náà gbá wọn lẹ́sẹ̀ láyà. Ikú bí o, bóyá ẹ̀ṣẹ̀ tán ti lọ gbá màá yẹn láyà, wàhálà ti ṣẹlẹ̀ lọ́rọ̀ kan ṣá. After nínà tán na bàbá ọba Ọ̀yọ́túnjí o, bàbá ọba Ọ̀yọ́túnjí ó ṣèṣe o, wọ́n fara bó, wọ́n fapá bó, fi gbogbo ẹ̀ bó, wọ́n tún nà wọ́n. Aláàfin Ọ̀wọ́adé sì wà ń bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bàbá ọba Ọ̀yọ́túnjí ṣe sọ kí wọ́n tó jáde láyé. Wọ́n ní Aláàfin ń wò wọ́n báyìí, kò dá wọn lẹ́kun pé kán má nà òun mú àti ìyàwó àti driver. Lẹ́yìn ìgbà tán fi ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyà jẹ wọ́n tán, wọ́n tún wá hand over wọn fún ọlọ́pàá. Ọlọ́pàá tún tì wọ́n mọ́lé. Ọ̀tọ̀nà jìyà ìyẹn títí títí tí kán tó release àwọn tán kó lọ tán tì mọ́lé.